Her money, and she's calling people, hey, come, you go do this. Hey, take this amount of money, do this. It is either she do that, but she never come and say, everybody come contribute to me, I want to go do this.
Of course, Papariano. I've never said that she lied. Papariano, Papariano, Papariano. At a point in this movement, Supreme and myself, we've always sat on one platform. In fact, scatter all everywhere, scatter everywhere, come out everybody trouser, expose evil. You understand? So I'm not against her. But I said to you, Papariano, in this case, imagine if I go out now of this account, then I came back with an account saying fish. And you can see pictures of a young 2-year-old baby, all the pictures on the place. You will question me that your police.
No, the thing is fine. There's a lot of fun that people had with this case cruise. Okay, when a person comes and gives information, I think we're not taking time to digest the information to see how helpful it can be. All we do is that we just judge immediately. And most of those judgments, I think they were not fair enough because somebody is not coming to call for funding. The person is only coming to expose what is ongoing on the ground. That are we aware that there is two accounts and that one of it is Access Bank and there are two signatories to it? She's sensitizing the public. But people misjudge her. They said, how can she be talking about accounts? She's just coming. No, she's not talking about it for the wrong reason.
No, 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 Papariano, Papariano, Papariano. This one that you said now, that how can she be talking about accounts? That is not how I said it. I said for somebody.
You misjudge her.
No, wait. I didn't say I did not miss. I said her personality. You understand? This Mamaria.
Do you care about the information or about the personality? How?
No, Papariano. Then we need to know who. Someone that is selling us contribute money. We need to know who now.
Tell her, if somebody comes right now and is giving you a confirmed information, tell her, if somebody's come here right now and is giving you a confirmed information, so for you to believe it, you have to see the person first.
I didn't come here and talk, say, okay, give us money. We want to know who you are so that we can hold you. For me to confirm information. If the person is giving me confirm information, congratulations, I need something to eat.
For you to believe it.
If I can screen record it, it's fine. And Papariano, you're making
That's it. What I said, you should have been reasoning alongside what they say, not trying to see them.
Papariano, see, Papariano, Papariano, you are not getting me. The time Supreme came in, I was already seeing scams. I have my own right to be against anything that is not straight.
Tell me the scam that you were seeing before
I'm not saying that what she's saying is not straight. I'm saying the profile. The profile. I cannot hold that profile. I can't hold it to integrity at that time.
For what?
It's simple.
For what? For what? You can't hold the profile for what?
I can't hold the profile for accountability. You said that account.
Why? She's not coming to ask you to do anything. She's not coming to
How can somebody be talking about account? Why you dey talk about account?
She's only exposing them that do you know that there are two signatories to it?
As who? As who? As the PRO? As the police PRO?
Because she was in a meeting with them.
No, she was part of them then.
Yes, she saw fraud there, and then she bring it to the public.
Fact.
She saw fraud, and then she brought it to the public.
No, she did not see fraud. She did not see fraud. She did not see fraud. It's the informer. So I'm please don't say I'm not making sense.
And why did Sele mute my account? Sele muted me from commenting.
Yeah, because you are saying I'm not making sense.
No, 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 no.
Why would you say I'm not making sense? Why?
Really making sense.
Why? But why would you say that?
Wait, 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 Supreme. That's what I said.
Will I say you are not making sense for saying I'm not making sense too?
I prefer you to come here and explain things to me the same way he's engaging me. But you don't want to do that because I don't want things to get out of hands. I like the truth to be said and it can be on record. Justice is ending. I will recap everything and I will be saying it. And when I'm saying it, whoever it touches, they have the right to clear themselves off. Because we'll see them like that forever. We'll still meet again in this life with everybody. They should all understand how they hurt people. They destroy people's names. They malign people's identity. All because of their own shallow brain, their own small
All he's
But
brain.
saying was all he's saying, number one, is just interjecting and it's making noise.
Papariano, Supreme cannot say I malign her name.
It's not really making sense.
Okay, Supreme, Supreme, Supreme.
Supreme, I prefer you let him finish.
And he now I'm saying it's not making sense, and then he muted me.
Papariano, I would like to just go. Papariano, please, I would like to. Papariano, can I just conclude, please?
Supreme, please come back later.
Supreme, if you think no, don't drop her, please, don't drop her.
Let him go on. No, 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 no. Finish your talk. Finish your talk. I don't want you. You should speak.
Yeah.
You will speak to me. She will come and address her.
Okay, I just want to ask her just one question. December 2023.
Finish your talk.
December. I'm not going to January 2024. December 2023. Supreme, if you think that me coming after your fake profile at that time, not this Supreme Iron Lady at that time, calling you an imposter or impersonation, that was what I that I used.
Imposter. Impersonator. Impersonator.
Yes, that was the English that I used at that time. I didn't say you are a fraudster. I didn't say you are a thief. I didn't say you are a this. I didn't say you were with them.
An impersonator is a criminal.
Just to know so. You can go to jail.
Impersonator
You can go to jail.
In the interest of the picture on your account is not the same voice at that time. You understand? I apologize for that. And I still hold my stand. I stand for accountability. And as far as justice for Mohbad,
Please, moderator, don't bring anybody up. Moderator, do not bring anybody up.
and as far as justice for Mohbad is involved, the word accountability first came out from my mouth to the public.
No, that's not correct. That is not correct. That is not correct. When you say accountability, where did you pay money? Who are you holding for accountability? You never paid money to nobody. You are asking for accountability for what?
No, I paid money to Prime Boy's mother's account, and I stood for accountability for that account till today.
Okay. Okay.
They still not do anything about
So in the case of Prime Boy, you were asking for accountability in the case of Prime Boy, right?
Yes, and that was the first donation.
Okay. Then spending also came. Money was also controlled for spending.
Yes.
And don't forget, even on that Prime Boy, I was part of the people saying that, hey, we have to know how these people were built. They were built wrongly, and money was only stolen and scammed. And people were against me. They said I'm jealous. That I'm only sitting here.
Paparano, did you remember?
Talk about what you know.
Paparano, wait. Paparano, wait. Do you remember that when Westo came out to say Prime Boy has been released, 2 hours after, he said they have rearrested Prime Boy. And he came with a lie to the public to say, oh, they said his father should go and pay tax for his siblings, this and that. Arifa also came out and said we should be dragging the Owuwa, that he did not sign, he did not come to office to sign. I already saw the conspiracy, I saw the lies. I was making noise then, at that time, that Prime Boy is already out. Prime Boy, say Prime Boy is out, spending is out. That all these guys are lying because I knew that Prime Boy was out. And the reason why Prime Boy was not coming out to the public was because I don't like to, please, Supreme, please, please. Mo ti gbọ́, I'm a confusionist. Ẹ ṣé. You understand? I've apologized to you, Supreme. But because if you mention my name again, me say go cause wahala o. Ó ti tó o. Ó ti tó o. Ẹ̀hẹ́n. So at that time, I saw clearly that why are you lying to the public that Prime Boy was rearrested, asking people to come and meet you. Then they even lied to us. There was one guy on his platform called Suko saying that it's because that they are talking about this bail in the public, that they should go to Westo's inbox if you want to assist, if you want to help. And he was collecting tax money from people to support the father for over 21 days. For over 21 days. You see that 21 days?
Okay, but when it comes to the legal team, I think I am the first person that has been very vehemently calling out the legal team.
I was screaming accountability. Of course, yes, because you put money there. Wetin concern me with legal team? Anybody na Brekete.
You were not, yes, you were not involved in the legal team. I was more, and I was even calling out Brekete too.
Yes, Papariano, do you remember a gang led by Lagata? You see this justice for Mohbad today with my full chest. Na Lagata destroy am.
I told you they tried one nonsense with me, 2023. They came to my inbox, like telling me that some people name were listed, Falana petition, some people, they put and they kept talking.
That was Bossman, right?
I don't, yeah, boss man. He messaged me, said they want to protect.
Working with the letterheading of Odumosu then.
Yeah. They said they want to protect me. And I remember I answered. I said, I should protect you guys, not you guys protect me. Okay. And I remember also there was one time that they were threatening you and you were screaming in South Africa. And I said, hey, what's up, bro? Like, should I connect you? Do you remember in South Africa?
No, then it was a petition. And I also did a counter petition.
Yes, that you were screaming very hard about that as well.
Of course.
That they are coming for you, exactly. That I said, hey, should I link you up? And you said you're almost on it.
No, they came. They came now. Lamba Daniel came.
But yes, they should be shaky only because I'm seated here and I want the best.
And it was Lagata then, Papariano. It was Lagata to set the record straight. It was Lagata.
Though Lagata himself doesn't have, I don't think it's not too straightforward. I don't know. He's been involved in so many things. There are so many people who have left this case. They went to him and they leave. I don't know. That's why I keep asking myself, what is Lagata doing in this case? Because even doing the GoFundMe stuff, like he was going around with Westo and dragging them and calling me stupid, like I'm an idiot. That guy's an idiot or whatever. Like, but hey, at the end of the day right now, we can clearly see like who it is, who is more idiot, right? You play into the hand of illiterates being used, and at the end of the day, you start to intelligence and you end up unintelligent.
Papariano, Papariano, this Lagata that you mentioned is the one that woke up one day when Brekete was actually in this case doing shows. You understand? He was the one that woke up with the name Brekete Gaza. Did anybody ask him the intentions and motive For you to call yourself Brekete Gaza until today. Because if Brekete have handled this case with his full chest, we go don't get close.
I think maybe the guy is just a happy boy, a cruise guy, just catching cruise with everything.
Justice. But Papariano, do you know that me, I can link Lagata to every character that have destroyed this justice, and I will not open my mouth. I will just be playing voice notes for recording.
No, you see, that's what I'm telling you. When you see me never mixed up, it's just that justice is ending, so I have to recap. I have to make people understand so that when they see us talk about these things, they will know that we're not saying it from a place of hate. We are only telling how we went through, because I will leave justice sooner or later. All right, with everything that I've done in this case, and I will be glad to, I will gladly, I will commend myself for having stood for what I stood. And I will point fingers to people who shielded the criminals, who were emotionally crying all over the place and were blackmailing me. There are so many places my name has gotten to because of some people. So I have to clear those things. When after clearing it, I then put out the right narrative there. Then I'm peaceful, I'm okay. That's why I come out at Baba Mohbad every single day to make people understand this is where the problem is. Gurexi Muyiwa. Muyiwa can never leave this case. They all have paymaster. And Gurexi can never leave this case. And people keep defending him. They don't ask him questions.
Papariano, add Lagata to these two names that you are mentioning. Why are you removing him? That's my problem in this case.
I'm not used to Lagata. I'm used to Gurexi and Muyiwa. And Gurexi and Muyiwa are in position of where power is and where money is. Lagata may be playing games, trying to play everybody around. But what I don't know, I won't talk about it.
Papariano, who told Bukky Jesse that EFCC wanted to arrest Baba last year, and how did the person know? Bukky Jesse will tell us now that it's Lagata that taught her how to use TikTok. Yomi Fabiyi will tell you it's Lagata that taught me how to use TikTok. Gurexi will tell you it's Lagata that is helping me to remove money from my TikTok. Baba Mohbad will say it's Lagata that is helping me to remove money from TikTok. Muyiwa will tell you that why is this?
Wait.
Why are they removing?
Did you just meet Supreme?
I did not mute her. I muted her 5 minutes ago, and she's supposed to be able to talk at this time.
Let me check. Okay. Who is Shanti?
And Papariano, you see, my own issue is, you see, if you're talking about me whatsoever, don't say guys.
I see an account called Shanti. Go on. There's one person there.
Me, Sele against Supreme. I have apologized to her.
Can I ask you, at the time?
But do you know? No, wait, wait, wait. Let me finish my thought. Do you know that the whole public, everybody looking for justice for Mohbad have been against me because of accountability? They drag me to balls. They curse me. You are muted. You're muted. You're muted. We can't hear you, Papariano. You're muted.
All right, I was in a call.
Aristocrat, you are not everyone. No,
I guess better now. Now let me bring Supreme. Okay, at least is there any other thing you want to claim?
no, no, I've got nothing against you.
All right, thank you very much. We'll see again. Now let us allow Supreme to clear all of these things, to put it into perspective. She can clear it. She know how it all started, and she can educate people so that they don't do the same thing, don't repeat the same mistakes that happening.
You, everybody. Good morning.
Sorry for the inconvenience.
Thank you.
Okay, for the first to say, you've been used to this, you've gone through this, and this is just almost the last time you'll be going through this shenanigans and this shit that you got yourself into in justice for Mohbad. It's really shitty, but God knows why. And God has a reason why everybody came into this case.
It's okay. It's okay. No, sometimes.
Only God will reward everybody. But before you proceed, just have in mind that you owe nobody explanation, like Wunmi has said, you owe only God explanation, and only God will reward you.
Amen. Amen.
God sees your inside and know what you wanted in this case.
Amen. Amen. Amen.
So go and address all the misconceptions, things people didn't understand at the time, and you can advise people so they don't do such again.
Amen.
Go on.
Okay. Thank you, everybody. Good morning, my people. Sele dragged me, and I still find it so appalling that he will be saying, I came with fake account.
But don't forget, you've forgiven her for a very long time.
Of course now, it's my party party now. Of course, I've forgiven Anybody at anything. I don't, but I still don't understand when he's so fussy that I came with fake account. If everybody know me with Supreme accounts now, if I come tomorrow with,
Please explain that account stuff so people can have clarity.
I don't even know. There's nothing around account. I wasn't
And also explain the Karimo stuff. That whole thing was giving them headache. They couldn't process
I don't even know why they are saying I came with a fake account. I came with an account. One and only account. I never had two accounts. I was never on TikTok before. I came with accounts, the name Delightful Aries, and they said it's a fake account. How is that possible?
Okay, let me clear this. So guys, what happened was that when she started, just 1 minute.
They said divorce. Huh?
So guys, when she started TikTok, okay, she didn't know how to use it, but I think her daughter was already on TikTok, and so she was using that account to communicate round. So it was this same account that is now Supreme that used to be Delightful Aries. That was the name of the account.
No, it's the account that is Botija. This Supreme was new.
Botija, okay, the Botija, yes. So the second account, she has two accounts, the Botija on that she uses. So that account was Delightful Aries, and she was the one using it. People know that it was her. They know who was there. Whenever anybody speaks there, they know who that person is, right? So, and it was her daughter picture that is there. Like anybody can put anyone's picture on their profile. Some people even put somebody not related to them, but she put her own daughter on her profile, and she was using it to speak wherever she was permitted. So people were having issues with that, that we want to see the face of this person speaking. So I think that's how it started. Go on.
And for Koreano, that's not even the how it started. That account, Delightful Aries, which I changed to Botija, has never been on justice for Mohbad. So they cannot say, "Oh, we know the person that used to talk with that account." They can't say that. It was never on TikTok. I know she does something, sales and stuff like that, but she was never on Justice for Mohbad, never a speaker, never nothing. So they don't know her. Why Sele will say it's a fake account? He will just go to jail if you want to go to court with such a narrative.
No, I think that was just a misunderstanding.
I mean, why only I be? I came with an account with a picture. You are calling it fake.
Why did you went fighting him in his inbox?
Never.
He said he has a screenshot of you coming to swear at him and dragging him in his inbox.
No. Let me say one thing. So it's not that he knew the person that was using that account before. He has absolutely nothing. It's just like me seeing Gabiola and I say it's a fake account. Do I know her? What do I care? And the very first day I came was the very first day he attacked me because I said Baba Mohbad has two accounts. Access account, you can put money and that. Then he started attacking me. I'm impersonating. And I started asking him, impersonating who?
You were promoting the Access Bank, do you remember?
Yes, I was promoting the Access account.
Right now, can we hold you responsible for promoting that account because there's no accountability now?
No, you cannot. Because
But you promoted it. You made people to put money in that Access Bank.
I made people aware there was an Access account, and I said for if you want to give Baba money for legal expenditures, I remember Aristocrats was on the panel, your panel then, and then some other few people. Then Arifa came and Sele came, and they were attacking me. That is a lie. I'm impersonating who? Before you can wait now, wait now, wait.
After you made people to put money in that Access Bank.
Before you can say somebody is impersonating somebody, maybe the people just use English without knowing the meaning. But Papariano, I cannot tell you you are impersonating who. Who? If I want to impersonate, you must have known someone that is doing something. I'm tó ní account yìí now.
Like Damola impersonated Adura.
Exactly. But you don't know anybody using the account.
Because we know Adura.
You are just using.
We know the real owner. Yeah, we know the real owner.
You don't know the real owner. You don't
Desperation pé, ah, ok o, ẹ̀ ń wáṣẹ́, ẹ̀ ṣe kinní kan, wọ́n ti block kinní kan, kọ́ má lọ fi mú yín mọ́kànnà. Ṣó ti yé yín? Kọ́ má lọ fi mú yín mọ́kànnà, torí pé kí ni wọ́n ní odò tó bá tojú ẹni kú kò lè gbéyàn lọ o. So gbogbo ọ̀rọ̀ tẹ́tí sọ yóò ti yé wa.
Bẹ́ẹ̀ni.
So ó dẹ̀ máa dá sometimes gan, bóyá ẹ bá ní new release kan, album kan tẹ̀sẹ̀ release, Ẹ lè wá sí irú platform yìí kẹ́ wá sọ pé àókè o, ẹ ti release kinní kan kinní kan o, ẹni bá níṣẹ́ nǹkan tẹ̀ ń ṣe lélẹ́yìn kankan o, kó ń gbéṣẹ́ fún yín o. Wọ́n máa gbéṣẹ́ fún yín bọ̀, kó ṣe bí àwọn tó máa wá sí bọ̀ sí tó máa ní à ṣe lè bá mi get information báyìí báyìí nípa Daddy Mohbad. Ìyẹn ni kẹ́ má ṣe o. Tó bá ti béèrè anything nípa Daddy Mohbad, Daddy Mohbad ní kó contact, kò ń ṣe ẹ̀yin.
Ó yé mi.
So anything tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ Daddy Mohbad, ẹ ti mọ̀ pé àwọn àtìláwí leléyìí o. Ṣó yé yín? So so bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni ma.
So anytime tẹ bá wò pé ókè o, pé nǹkan báyìí bẹ́ẹ̀ fẹ́ sọ, ẹ̀dẹ̀ wá big platform àti sọ, ẹ lè wá sí rúbí báyìí kẹ wá sọ. Bó bẹ́ẹ̀ lè jẹ́ pé music ní, but ọ̀rọ̀ tí láti yẹn, ẹ gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run ti mú, Ọlọ́run ti fojú àṣebi hàn. Àwọn èèyàn dẹ̀ ti gbọ́ pé àwọn òkè nǹkan tí Láti ṣe fún yín, nǹkan tí ó ṣẹlẹ̀ ní, wọ́n ti gbọ́ tọ̀dọ̀ Láti, wọ́n dẹ̀ ti gbọ́ tọ̀dọ̀ yín. So olúkálukú ti mélèé tó jó òótọ́, but àwọn tí Láti kan, àwọn ajẹ́ ẹ̀ kan, àwọn ló wá ń disturb yín ní bọ̀sí yẹn. So ẹ̀ ní ìdá ti máì, torí pé àwọn yẹn, àwọn ní ó jẹ́ 2K, àwọn tó jẹ́ pé wọ́n fún ní òkè ayégbà kíní kan, àwọn ló wá ń ṣe yẹn. So ẹ̀ ní ìdá ti wo àwọn ariwo ọjà yẹn, àwọn yẹn ariwo lásán lásán ni, àwọn agent lásán ni, agent Láti tó jẹ́ pé tó bá ti gba kíní data, owó data bí eléyìí kan, máa ya wèrè kiri orí social media ni. So àwọn yẹn, wọn ò ní life. So Láti ló fún wọn ní life díẹ̀. Life tó dẹ̀ fún wọn ni pé ó yá, ẹ gbowó data, owó tí àwọn kíní Sunday fan àti three fans ẹ̀ tó ń fi fún pé ó yá, ẹ fi ṣe give away fáwọn ti Naija. Òun làwọn yẹn ṣe ń ṣe wèrè kiri. So ẹ nídàá ti máyà àwọn yẹn. So ẹjọ́ ẹ fèsì ibi tẹ́ ẹ lọ, ẹ dẹ̀ tún sọ anytime ẹ wá ẹjọ́ o, ẹni bá níṣẹ́ báyìí báyìí, nǹkan tí mo good tí mò ń ṣe leléyìí o, ẹ sọ níbi irú platform bíi eléyìí, ẹ wá.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó bá níṣẹ́ gidi, wọ́n á gbé fún yín, so ẹ máa ṣe. But anybody tó bá ti wá báyìí tó ti sọ pé báwo ni baba Mohbad ṣe sùn, àbí báwo lára wọn ṣe rí, ìyẹn ẹ ti mọ̀ pé ibi tán ti ń bọ̀ rèé o. Anybody tó bá ti sọ̀rọ̀, even kọ́kọ́ jẹ́ mi yìí ni mo wá ń béèrè ọ̀rọ̀ Daddy Mohbad lọ́wọ́ yín, kẹ́ mọ̀ pé no, ẹ̀ní yìí ó fẹ́ gba ara mi wọlé sára baba Mohbad ni, torí kò sí any justice seeker kankan tó máa pè yín pé ẹ báwo ni baba Mohbad ṣe ń sùn. Bọ́n tilẹ̀ sọ pé fans bàbá ni mí, kẹ́ mọ̀ pé na lie. Tó bá nídìí tí ẹni tó bá jẹ́jẹ́ new justice kinní kan tó fẹ́ ṣe kinní, ó máa contact bàbá ni, kò ń ṣẹ̀yìn. So ẹ forget nípa ọ̀rọ̀ Láti, ẹ dẹ̀ forget nípa ọ̀rọ̀ pé kinní kan kinní kan, kẹ́ move on. So nǹkan tó fẹ́ sọ fún yín nìyẹn. Thank you.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ma.
Olúwamẹ́sì.
Ẹ ṣe sà.
Olúwamẹ́sì, Olúwamẹ́sì, my lovely brother, ṣe gbọ́ ọ̀rọ̀ ni wọ́n ti bá yín sọ yẹn?
Ma, ma, ma.
Ṣe ti gbọ́? Wọ́n ní àbọ̀rọ̀ díẹ̀ fọmọ ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Ṣe rí tèmi fẹ́ sọ ní ọ̀rọ̀ Láti ni wípé ẹ ignore Láti. Láti ò láyé. Ṣe rí ẹni tí ò bá ti ní jẹ́ kéèyàn yé èèyàn máa ń dá omi ẹ̀ mọ́ mi ni.
Wùmí, Wúrà Bùnmi, Wúrà Bùnmi, Wúrà Bùnmi, Wúrà Bùnmi, ní sùúrù.
Náà.
Mercy ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ó ti understand. Mercy ti gbọ́. So Mercy, ṣó tí ó ti inbox ẹni tí wọ́n ní kó, ẹni tó ní kó inbox àwọn?
Mo ṣe inbox wọn nísìnyí.
Ok, so ká máa ṣe, à ń ṣe show wa lọ́wọ́, ṣùgbọ́n.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ ṣé mà.
So I máa change the topic.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ mà.
I want to believe that o ti gbọ́, o dẹ̀ ti understand nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn, so no problem, o ti get.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
O ṣe ra yeah. Wúrà Bùnmi, so submission sí ti ọ̀rọ̀ Yomi nǹkan kan òun la fẹ́. Thank you, thank you for the gift. Wúrà Bùnmi, submission. Wúrà Bùnmi.
Ah, mo ń dá yín.
Submission sí ọ̀rọ̀ Bùnmi, ọ̀rọ̀ Yomi láti akọ̀ǹkàtì cruise ni. A ti ṣe show wa láàárọ̀, ní ọwọ́ àárọ̀ tí mo dé, mo ti ṣe show, so akọ̀ǹkàtì cruise ni nísìn. Yomi àti àwọn Láti àtàwọn standing fan, ceiling fan, gbogbo ẹ̀ wọn là ń sọ sí. À ń mú wọn, à ń ṣe kí ni o, à ń ṣe review nǹkan tó ti ṣe sẹ́yìn, nǹkan tó ti ṣe sẹ́yìn, à ń mú wọn ṣeré, gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn.
Àmọ́ wọn ṣeré.
Nípa ọ̀rọ̀ public toilet lawyer tó ń accept lánàá, tó ń decline lénìí. Wọ́n accept public lawyer lánàá, wọ́n reject public toilet lawyer lénìí. So kí lẹ bá wa rí sí i?
Ìyá ló network ẹ̀yìn là ń bá
Ṣe rí network, ẹ wo, ẹ ti sọ mí lórúkọ náà, network, ẹ sọ́ra yín, máa fún yín petition. Ṣe rí ọ̀rọ̀ ẹ Láti èmi náà.
máa sá bí Yọ̀mí ti sá kúrò mi. Èmi máa sá ni ẹ lè rí location mi, èmi máa jẹ́ kẹ́ lọ mú mi.
Ṣe rí ọ̀rọ̀ Láti àti Yọ̀mí, ṣe rí ọ̀rọ̀ Yọ̀mí, Yọ̀mí ti mọ̀ wípé Yọ̀mí náà kalẹ̀ mọ̀ wípé irọ́ lòun pa. And then mo rò pé ibi tí Láti sùn ní àná yẹn, AC òtútù fẹ́ sí lọ́pọlọ díẹ̀, torí mo gbọ́ lẹ́ẹ̀kan tí wọ́n ní say no to donation. Láti sórí ibi tó bá ìgbésí ayé ara rẹ jẹ́ nǹkan kọ́ bẹ́ẹ̀ látòrí Láti Sisi Láti Sisi Láti sórí ibi tó bá yé ara rẹ dé jẹ́ dé. Ìgbà tí wọ́n sọ fún ọ, tí mummy Kọ́fì sọ fún ọ pé Láti kò kí ń ṣe béèyàn ṣe máa ń ṣe ni, Láti báyìí léèyàn ṣe máa ń ṣe. Ó ní wọ́n fẹ́ control platform ẹni o, wọn ò lè máa control ẹ pẹ̀lú àwọn followers ẹ o, wọn ò lè máa ṣe kinní kan. Ariwo tó mú bẹnu nà Láti. So wá rí wípé ìwọ bá yé Yọ̀mí jẹ́, Yọ̀mí náà yẹjọ́ ń bá yé ara yín jẹ́ ni. Ẹ fún mi few minutes, ẹ jọ̀ọ́.
Wọ́n jọ ń kó bára wọn. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé ajẹ̀gbodò tí wẹ́ni kúnra. Àwọn oníjọ, èèyàn kan ò fẹ́ dá nìkan wọnú odò yẹn, èèyàn kan ò fẹ́ dá nìkan wọ, as in, wọn ò fẹ́ dá nìkan jì sínú ọ̀fìn. Òun ni wọ́n ṣe ń kóra wọn jọ, tó ṣe ń kóra wọn kiri. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, Wúrà Bùnmi ẹ̀ níbí náà ni. Mummy Yẹmí, are you there, ma? Mama Yẹmí? Mama? Oh, ìyá Ọ̀yọ́ ti sọ.
Ẹ jọ, ibo tẹ̀ ní easy wà? Ṣé ó ti kú ni? Ṣé kìí ṣe pé ọ̀bọ yẹn ti rọra kú silently?
Yomi ló pa.
Easy ọ̀run rẹ̀ o.
Yomi ló pa easy.
Ah,
Ẹ
Mummy Comfy, ẹ̀ka
àwòkàdé
jẹ́ kí n sọ wọn.
message yín nísàlẹ̀ bí ẹ̀ka message mà.
lẹ́sẹ̀ Jésù easy.
Mummy Comfy, ẹ̀ka message mà.
Did you see my message? Yes, orí bíbá yìí, orí fóònù tí mò ń lò yìí. Mo ti sọ fún Yọ̀yọ̀. Mo ti jíṣẹ́ yín. Mo ti jíṣẹ́ yín. Àwọn náà dẹ̀ ti wọ́n ti àwọn náà ti sọ̀rọ̀. Àkàn ẹ̀hẹ̀ tí bá ti ṣe tán sí ẹjọ́, a máa lọ sí ọ̀rọ̀ owó àwọn ti Naija, òun ló kù sí tá a máa ṣe. Ẹ ti understand? Mo ti sọ. Yes, mo ti sọ. But ó dà pé mi ì get dáadáa. Àná yẹn tí mo rí message yẹn, mo sì ń ó dà pé ojú oorun àbí àárọ̀ ni mo rí message. Ojú oorun ni mo oorun yẹn ò tí ì dá lójú mi, mi ì tí ì get ẹ̀ dáadáa. But tí n bá ti ṣe tán, fóònù tí mò ń lò yìí, ó ní message yẹn wà lórí ẹ̀. Tí n bá ti ṣe tán sí. Yes, okay. Olúwamẹ́sì, ṣó ti lọ ní? Ṣé Olúwamẹ́sì ti lọ ní kò náà drop kínní ẹ̀? Ó ti lọ. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí, ẹ bá mi sọ fún pé kó wá drop account ẹ̀. Kó wá drop account ẹ̀ so that ká lè ṣe fóònù náà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí bá ti ṣe tán, bẹ́ẹ̀ tí bá ti ṣe tán sí, mo máa check. But mo ti jíṣẹ́ yín. Mo ti jíṣẹ́ yín ṣá, but tí bá ti ṣe tán sí, máa check message yẹn dáadáa. Ẹ̀hẹ́n, ẹ Wúrà Bùnmi, alpha, are you now ready?
So ṣe rí Láti ṣe rí Láti àti Yọ̀mí, irọ́ ń parọ́ fúnrọ́, wọ́n jọ ń ba yí ara wọn jẹ́ ni.
Yẹmí, ẹ kúrọ̀lẹ́ o. Okay.
Láti sórí pé ìwọ gangan láì tí ikú rẹ̀, ayé rẹ̀ ti rún, ó ti destroy life ayé ara rẹ̀ fúnra rẹ̀. Ṣùgbọ́n téèyàn bá wá rí èèyàn tó péyàn ṣàkíyèsí pé béèyàn ṣe ń ṣe yìí kọ́ lèèyàn ń ṣe, Láti èèyàn máa ń gbọ́ ni, èèyàn máa ń gbọ́ ni. Láti ìwọ náà wò ó, ṣé ibi tó bá láìfẹ́ dé ní ìsìn sóté Ọlọ́run? Láti àti Yọ̀mí náà ṣe rí kanlẹ̀, ṣe kanlẹ̀ rí Yọ̀mí. Mi sọ fún yín pé Yọ̀mí ní kidnap Yọ̀mí olòṣì, wọ́n ní kó o padà lọ síbi tó ti lọ fẹnu wú fence. Yọ̀mí, padà síbi tó o ti fẹnu wú fence. Olóòfẹ́ gba lọ́ọ̀yà, àṣẹ lọ́ọ̀yà tiẹ̀ ní ayé aré lọ́ọ̀yà tiẹ̀ ni wọ́n ń sáré. Yọ̀mí, ayé aré lọ́ọ̀yà ti tiẹ̀ ni wọ́n ń sáré, kèsì pé o fẹ́ gba lọ́ọ̀yà fún justice tẹ́lẹ̀ ń ṣe. Ṣé justice lẹ́sìn àbẹ́ ẹ̀sẹ̀ lẹ́lẹ́yà? Yọ̀mí, wọ́n ní kó o padà síbi tó ti lọ fẹnu wú fence. Ìwọ wá ń sá káàkiri, òun sá káàkiri, ó wá ní wọ́n ń lé ọ́kì. Yọ̀mí, ta ní ń lé ọ́ká? Yọ̀mí, ta ní ń lé ọ́kì?
Ẹ tó bá ti wá di bí ọ̀rọ̀ owó báyìí Yomi, etí àwa náà rọ owó, ọ̀rọ̀ owó, owó ló bá ọ, owó, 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 owó ní títí ẹ. Yomi, owó ní títí ẹ. Tó bá fẹ́ sókè báyìí, owó ni Yomi. Pariwo owó, wọn wá pariwo say no to donation. Èyí náà wo account tẹ gbélẹ̀ lá ní àtijẹ́ tàbí jọ̀wọ́ lẹ gbélẹ̀ Yomi. Ṣé ẹ rí 50,000? Ṣé wọ́n rí 50,000 contribute sínú ẹ̀ láti? Ṣé wọ́n rí 50,000 donate sínú ẹ̀ láti? Láti ibi tó yẹ kó o ti mọ̀ wípé àwọn èèyàn ti lọ tán lórí platform ẹ̀, àwọn èrò ló kù ń bẹ. Yomi, ó ti fi ọwọ́ láti, ó ti fi ọwọ́ ara rẹ, ó ti fi lé àwọn èèyàn kúrò lórí platform ẹ̀, àwọn èrò ló kù níbẹ̀ láti. Ẹ wà tẹ bá wá fẹ́, tó bá wá fẹ́ gbàwọn èèyàn ládìí kábẹ́ wà sáré sọ pé à, ẹ ṣé o, wọ́n ti send 50K o, wọ́n ti send 20K o, kán lè contribute owó fún yín láti. Àlọ́pọ̀lọ́ àwọn kọ̀ọ̀kan ti ń jí ọpọlọ ibi tẹ́ ẹ sọ ọpọlọ wọn kọ́ sí, ó dàbí pé atẹ́gùn ti lọ fẹ́ sí ń bẹ̀ láti. Àwọn èèyàn ti mọ̀ wípé irọ́ lásán, irọ́ lẹ̀ ń pa. Àwọn èèyàn gan ti contribute owó, wọn ti tired láti, wọ́n ti tired, wọ́n kàn contribute owó fún yín ni, wọn ò rí kókó, wọn ò rí kókó, wọn ò rí kókó ṣẹ́gun, wọn ò rí kókó tí wọ́n contribute fún yín. Àpapín olè ní gbogbo yín jọ ń ṣe, àpapín olè nílẹ̀ jọ ń ṣe lórí platform yẹn láti. Ó rí wípé sápá gan ti mú ọ láti báyìí. Mo èmi mọ̀ pé bọ́n ṣe sọ fún ọ pé kán cancel donate owó tí wọ́n ẹlẹ́fẹ́ donate, wọ́n mọ̀ pé láti inú rẹ̀ ò dùn, inú rẹ̀ ò dùn, ó kàn ṣe ojú gbáǹkó ní láti. Èpè ń fi inú burúkú sẹ́ èpè fáwọn tó ní kán má contribute mọ́ láti. Inú rẹ̀ ò dùn tó ló dàbí pé bí ìgbà kan bá dín ọ̀nà àti jẹ èèyàn ni láti. Bí ìgbà pé wọ́n bá dí ọ̀nà, wọ́n block bí àtijẹ rẹ ni láti, torí ibi contribute yẹn, ibẹ̀ ni wọ́n ti ń lo life tiẹ̀. Ibi contribute yẹn, ibẹ̀ ni wọ́n ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu láti. Ẹ ó wá sọ, ẹ wá sọ platform tí yín di Dáwókú Nation, Dáwókú Nation. Àwọn èèyàn wá sí ẹ̀ tí wọ́n á gbọ́n báyìí, kò sówó mọ́ láti. Wọ́n ní kò sówó mọ́, wọ́n ní say no to come, say no to donation láti, kò sówó mọ́. Hàn? Bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú, wọ́n ti mọ̀ pé rọ́ọ̀nì wa àtàwọn Yomi, rọ́lẹ̀ ń pa láti. Irọ́, irọ́, irọ́ lẹ̀ ń pa láàrin Yomi tẹ́ ló gbé nǹkan dání, ló gbé nǹkan dání, ló gbé nǹkan dání. Yomi gan ti wá gbé tó gbé dání lẹ̀ bá apá ti fẹ́ yọbọ́. Yomi ti gbé tó gbé dání lẹ̀ bá apá ti fẹ́ yọbọ́ sí Yomi tí ń sáàkì tó ní à ń lé òun kí kò sì mọ̀ wípé àṣẹ ẹnu tó fi wú fence lólórí burúkú tí àdúrà petition rẹ̀ ní sáàkì fún sí. Yomi, kí ló ń sáàkì fún láàrin èmi àti ẹ, olórí burúkú? Ìwọ tí wọ́n ti bá yín settle case ní zone 2 àbí ibo ní ibo náà ti lọ bá yín gbé pàǹtí sí ni. Yomi, ò sì ń bọ́ síta, ò sì ń parọ́ olórí burúkú. Yomi, ẹnu rẹ bí tó ti pa, bí tó ti fẹnu wú géètì, padà lọ síbẹ̀. Yomi, padà lọ síbi tó ti fẹnu wú géètì. Olórí burúkú, wá lọ, ó wá kidnap ara rẹ, ó kidnap ara rẹ sínú ilé ahoro, ó wá ní wọ́n lé ókì títí ò sí ẹ̀wá dùn mí o. Bí ọmọ ọlọ́mọ, ọmọ tí ò mọ nǹkan kan lórí burúkú tó ń gbé kí, tó ń jẹ́ kéméré àtàǹkùrù jẹ́, tó ń jẹ́ kẹfọ́n jẹ ọmọ yẹn, ọmọ yẹn ló ní mo pítí o. Yomi, kódà yín tó ju àkúrò àtẹmíràn kò bá jẹ́wọ́ ọ̀fọ̀ ayé tiẹ̀ nù. Yomi, dákun, sóò láyé báyìí, sóò lẹ́bi, ò ní mọ̀lẹ́bí rárá ni? Yomi, ṣé ò ní mọ̀lẹ́bí rárá? O ò rẹ́ni tí ń bọ́ sọ. Èmi sì ti mọ̀ pé ewúrẹ́ ni ọ́ láti, ewúrẹ́ ni ọ́. Apari kò sí bá a ṣe lè pariwo tó, Yomi, o ò lè fi justice lẹ̀ toró lórí burúkú ẹ̀, inú ẹ̀jẹ̀ rẹ ló wà. Ó gíran gíran gidi ni ọ́, gíran ni ọ́ Yomi. Gbogbo tó yẹ pé olójútì ni gbogbo bọ́sẹ̀ ń disgrace ẹ tí wọ́n gán disgrace ara rẹ, ó yẹ kó o ti sá tipẹ́. Yomi, ó yẹ kó o ti sá tipẹ́, kó o ti fi justice lẹ̀. Ṣùgbọ́n torí ìjẹkújà, torí burúkú tó ti wà ní ẹ̀jẹ̀ rẹ, Yomi, ó stubborn, ó stubborn ẹ́, ó sì tún dúró. Gbogbo bọ́ ṣe ń bá ṣe bó tí wọ́n gán ṣe ń fi rẹ̀ ṣe lẹ́yà káàkiri, ó sì tún dúró náà. Yomi, ó wá ní wọ́n lé ọkì, anybody ò lé ọkì Yomi o. Ìwọ ló fẹnu wú fence ṣe, padà síbi tó ti fẹnu wú fence ẹ, lọ face consequence ẹ yọ láàrin Yomi, láàrin ìwọ àtàdúrà. Padà lọ sí zone 2, wọ́n ní wọ́n ní zone 2. Olórí burúkú tó forúkọ àwọn ọlọ́pàá gbowó, ó forúkọ àwọn ọlọ́pàá ra fóònù, ó forúkọ wọn parọ́ Yomi, ó forúkọ wọn parọ́ Yomi. Dákun, ta ló train wọ bọ́? Ta ló train wọ máa yí ganan? Yomi, ta ló train ẹ? Ẹ gbogbo àwọn tí ẹsẹ̀ wá máa sórí ibú kí tí wọ́n mọ ní support Yomi o, support Yomi bolo lórí burúkú, gbogbo wọn lọ sẹ́ti padà lẹ́yìn ẹ̀ ní Yomi. Orí pé o ti ń tẹ́kì Yomi, orí pé o ti ń tẹ́kì wo lórí burúkú tó yẹ kó lọ jàmàlà tó gúnfe nílé oní nínú alámàlà, tó sì jáde síta tó ní bọ́ọ̀lì àtẹ̀pà ló jẹ Yomi. Sórí páyé ẹ ti ta, orí pé ríìsì gan tí bá tiẹ̀ jẹ́ ká Yomi, orí pé ríìsì gan, orí pé tí ń bá tiẹ̀ jẹ́ kí Yomi. Àwọn tí wọ́n sọ wípé, àwọn tí wọ́n ń sọ fún ọ wípé ẹ contribute owó fún Yomi o, ẹ dáwọ́ sínú NGO Yomi o, àwọn náà ni wọ́n padà attack ẹ báyìí.
Yomi, àwọn náà ní fi ọsẹ lẹ́yà kiri báyìí. Àwọn náà ní sọ fún wọn pé Mr Yomi, àní ẹ má sọ̀rọ̀ owó for now, àní ẹ má sọ̀rọ̀ owó for now. Olórí kúkú sì tó lágídí òsì ní ẹja wí láàbá wí, àwọn èèyàn ò ní sún, ò ní gbé fún, ò ní gbé gbèsè. Yomi, tó ní báwọn náà ní wọn attack ẹ báyìí. Wọ́n ti mọ̀ pé olórí burúkú ni ọ́pọ̀ fún àwọn jẹun ni. Yomi, wọ́n ti mọ̀ wípé kò síbi tó lè gbá wọn dé, ò gbá wọn lọ bì kankan. Tó o bá gbá wọn kú, tó o bá gbé wọn wàhálà, yóò lọ dà wọn sí sókà ni. Ẹ̀ ń tó gbé dání, o ti gbé ilé apá ẹ ti fẹ́ jábọ́. Yomi, wọ́n wá lọ sápamọ́ sínú ilé kan, wá ní wọ́n ń lé ọkì ẹ́ láti CCTV camera ó di wọ 3 seconds kò sí mọ́, warrant of arrest àárí kún òrí kókó kankan ẹ́ so orí kò sí anybody tó lè dáwó fún ọmọ sẹ́yọ̀mí. Lè dáwó fún ọmọ àmọ́ ìbá tiẹ̀ jẹ́ kí ni Yomi toró lè ní ọ sápá tí mú olórí burúkú. Ó ti ra mọ́tò ẹ́, ó ti ra mọ́tò, ó ti broke, ó tún wá ń wá ibi tí wọ́n tún fẹ́ dówó wá ní ẹgbàá lọ́ọ̀yà méjì lẹ́kọ̀ọ́, ẹgbẹ̀yọ̀ kan lábùjá. Dákun Yomi, fún kínú o láláì mọ̀ pé àṣáájú ara tiẹ̀ ló ń ṣe. Yomi, àsọmọ tó ń ṣe àṣẹ petition yọ, petition àdúrà ní mú ọkì, àṣetà petition àdúrà ní ò jẹ́ kó rọrùn sùn, ní ò jẹ́ kó sùn lé olórí burúkú. Wọ́n sì láago 4 ìdájí ló ń jí wá sínú ilé ahoro tó ń sùn. Yomi ọlọ́pọlọ bú, Yomi ọlọ́pọlọ bú, oníròṣì, oníròṣì ni ó lè ní ọ. Yomi, ó lè ní ọ. Ó gbódó wánu J4M yìí ni pé ló máa tátàn wò bá a bá lè gbé ọ á sì ọ́ ndì. Yomi, a máa sí ọ nídìí ni. Ìwọ àti bọ̀dá rẹ, bọ̀dá dídìrín, tẹ́jọ́ ń tanra yín jẹ, tẹ́jọ́ ń tanra yín jẹ. Orí pé òun gan òròjú láyé ara tiẹ̀, òtòrò òun gan ń fọpọlọ ro ibi tí ó ti jẹ, tí ó ti mu, torí wọ́n mọ̀ pé ọ̀nà àtijọ́ àti mú ti block, ọ̀nà àtijọ́ àti mú ti block. Àwọn èèyàn ò donate owó mọ́. Orí tó yẹ pé tẹ́lẹ̀ ní ẹ̀mọ́ye tí àtàkà tí yóò mọ roll lábẹ́ comment section, ẹ̀mọ́ye tí ó ti wọ̀ bẹ̀. Ó rí pé tipátipá gan bóyá 50,000 wọnú account yẹn, bóyá ní 50,000 wọnú account yẹn nígbà tó wò.